Tí ẹrú ọlọ tí a bá ra wọ̀fà, ìwọ̀fà àrẹ̀lẹ̀ o tẹnitẹni. Good morning, sir. Wípé mo gbóyìnbó.
Ah, àwọn ọmọ ẹ máa tó dé o, kí n tètè wá kún ẹ̀kọ́ ìkíá kí wọ́n tó dé.
Ẹ kúlé màámi.
A sì ti ilé ẹ̀kọ́ wa dé.
Ẹ káàbọ̀ ẹ̀yin ọmọ mi, olùkọ́ ńkọ́?
Olùkọ́ wà. Ìyá, ṣé máa pàlọ́ fún wa lénìí?
Èmi gan ti ń retí yín látàárọ̀ o, mo sì ti gbáradì fún yín lónìí, ẹ ó gbádùn mi.
Ah, àwa náà máa ràn yín lọ́wọ́ kí ẹ lè tètè ṣe tán.
Ẹ ṣeun ẹ̀yin ọmọ mi, ẹ yára lọ bọ́ aṣọ iléèwé sílẹ̀ o. Àdùkẹ́, bí ìwọ bá dé o, bá mi kóná.
Mo ti gbọ́ ìyá mi.
Ṣọlá, ìwọ náà gbọn ewé nù.
Mo ti gbọ́ ìyá mi.
Àdìó ta ayò fún mi jọ.
Ìwọ náà tàtàkùtà ẹ, ìwọ ò pè é, ẹnu lásán ló kú níbi ìtajà kàrà. Ó ti gbàgbé pé tòní òjọ tàná, tàná òdẹjọ tòní.
Bàbá ẹlẹ́mu, bàbá ẹlẹ́mu o, ẹ wá tẹmu fún wa jọ.
Ọ̀mùtí gbàgbé ìṣẹ́.
Báwo lẹ ṣe fẹ́ sí?
Ẹ fún wa ní agbè kan bàbá.
Ẹ gbà, ẹ tètè fún mi lówó torí ìyá ẹlẹ́kọ̀ọ́ ní pẹ́ bẹ̀rẹ̀ àlọ́ rẹ̀.
Òótọ́ mọ̀ ní Àdìó, ẹ gbà bàbá, a ó bá yín lọ́hùn.
Yéè, ẹsẹ̀ mi o, àgbàyà, ẹ̀rí mú ẹ̀kan ń bó bí mú ìjàpá.
Tiẹ̀ ń kọ́.
Ah, kí ló dé? Kí ló fàjà?
Ó ní pé imú mi rí kọ́ńbó bí imú ìjàpá.
Àyìnlá, ṣé ìwọ mọ bí imú ìjàpá ṣe rí ni? Ó dáa náà, àlọ́ wa tòní yóò dá lórí bí imú ìjàpá ṣe rí kọ́ńbó. Ẹ káàbọ̀ o, ẹ̀yin ọmọ mi àti ẹ̀yin ará.
Ooo, ẹ kú iṣẹ́ òní o.
Ẹ ṣeun. Kí a tó bẹ̀rẹ̀ ìtàn wa tòní, ta ni ó mọ ọ̀kẹ́rẹ́?
Èmi mọ̀ ọ́ o, ọ̀kẹ́rẹ́ ni ẹranko kan tá máa ń bá lórí igi ọ̀pẹ torí pé ó fẹ́ràn ẹyìn púpọ̀.
O ṣeun ọmọ mi. Ta ló tún mọ asín?
Èmi náà mọ̀ ọ́ ìyá. Asín jẹ́ ẹranko kan tí ó jọ èkúté, ẹnu rẹ̀ sì rí sọ̀ọ̀rọ̀, ó dẹ̀ máa ń ké ní alaalẹ́.
O ṣeun, ìwọ náà gbìyànjú. Ta ló wá mọ ìjàpá?
Èmi mọ̀ o, ìjàpá jẹ́ ẹranko ọlọ́gbọ́n ẹ̀wẹ́, olójú kòkòrò, imú rẹ̀ sì rí kọ́ńbó.
Bẹ́ẹ̀ ni, gbogbo yín pátá lẹ gbà á. Àlọ́ wa tèní dá lórí ọ̀kẹ́rẹ́, ìjàpá àti asín. A fẹ́ mọ ìdí tí imú ìjàpá fi rí kọ́ńbó. Àlọ́ o.
Àlọ́.
Ní ọjọ́ kan.
Tẹ́ni tẹ́ni. Tẹ́ni tẹ́ni. Tẹ́ni tẹ́ni.
Ọ̀rẹ́, ọjọ́ ọjà mà ti dé, a ò dẹ̀ lówó lọ́wọ́. Kí la fẹ́ ṣe báyìí tá a máa fi ní owó?
Ó ṣáà mọ̀ pé mo mọ̀ nípa iṣẹ́ àmọ̀ ṣíṣe. Èmi ò pé ká jọ ṣe ìyàwó àmọ̀ ká bàa lè rí nǹkan tà.
Ó dáńgbà náà, tó bá ti dìrọ̀lẹ́ ọ̀la, màá wá bẹ́ẹ̀ nílé ká jọ lọ. Àbí ó nẹ́yìn díẹ̀ lẹ́kọ̀ọ́ fún mi kí n tiẹ̀ fi
Ṣé o tún dé o? Ọ̀rọ̀ ṣẹ́ là ń sọ̀rọ̀, ọ̀rọ̀ ẹ̀yìn ló ń sọ. Báyọ̀ dà sọ́hùn jọ.
Èmi náà ń bá ẹ ṣeré ni, tó bá ti dìrọ̀lẹ́ ọ̀la, á pàdé.
Èrò ọjà olówó. Jalolo jalolo. Èrò ọjà ọlọ́mọ o. Jalolo jalolo. Èrò bá mi kí yèmí. Jalolo jalolo. Ìmọ̀ bá mi kí bá mi o. Jalolo jalolo. Tábà tí ń lọ sọ́jà kárí ṣe, tábà tí ń lọ ṣòwò.
Ọ̀kẹ́rẹ́ kọ́ ni mò ń rìn. Ìjà màdékẹ́, kí ló ṣẹlẹ̀?
Asín àti ọ̀kẹ́rẹ́ ọ̀rẹ́ ẹ̀ mà ló ń jà. Wọ́n sọ pé.
Ọ̀kẹ́rẹ́ ọ̀rẹ́ mi kẹ̀.
Ẹ dúró gbọ́.
O. Ló lè jà ló lè jà o. Akitì ló lè jà o. Ló lè jà ló lè jà o. Ó gbé para ó dà pa o. Ló lè jà ló lè jà o. Ó gbé fẹ̀rẹ̀ ó dífe o. Ló lè jà ló lè jà o.
Ó yá, fọ̀rẹ́ mi sílẹ̀, fọ̀rẹ́ mi sílẹ̀, mo ní ó yá sílẹ̀.
Akitì ló lè jà o.
Yéè, imú mi o, a sì ti bù mí nímú jẹ, gbà mí o.
Akitì ló lè jà o. Ó gbé para ó dà pa o. Ó gbé fẹ̀rẹ̀ ó dífe o.
Ìjàpá, ṣebí mo sọ fún ẹ lẹ́ẹ̀kan pé kò dúró, o ò ní sùúrù. Ṣebí ọ̀kẹ́rẹ́ ọ̀rẹ́ ẹ ló lọ jí ẹyìn, lásìn bá pariwo olè mọ́. Ìdí nìyẹn tí wọ́n fi ń jà.
Mi ò mọ̀, mi ò bá ti máa lọ.
Ọ̀ ṣé wàá ráyè ẹ lóde báyìí?
Asín tòun tọ̀kẹ́rẹ́, àwọn ló jọ ń jà, ìjà rèé mo wá là, asín fi mí nímú jẹ.
Ẹ gbà mí lọ́wọ́ rẹ̀, àwo mi ń bẹ lọ́jà. Láti ìgbà yìí ni imú ìjàpá ti rí kọ́ńbó títí di òní o. Ẹ̀kọ́ wo la rí kọ́ nínú àlọ́ yìí o?
Ó kọ́ wa pé ká má ṣe jalè.
Ìyá, ó tún kọ́ wa pé ká máa ní sùúrù, ká sì má máa ṣe ojú kòkòrò.
Ẹ ṣeun, ẹ̀yin ọmọ mi. Ní paríparí ẹ̀, a tún kọ́ wípé kí a máa fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ la àwọn méjì tí wọ́n bá ń jà àti pé kí a má ṣe máa na ọ̀kan fún èkejì. A ó tún máa ríra o. Láyọ̀ o.
Asín tòun tọ̀kẹ́rẹ́, àwọn lọ́jọ́ ń jà, ìjà rèé mo wá là, asín bù mí nímú jẹ, ẹ gbà mí lọ́wọ́ rẹ̀, àwo mi ń bẹ lọ́jà.
Good morning, sir. Wípé mo gbóyìnbó. Good morning, ma. Wípé mo gbóyìnbó. Èdè òyìnbó kì í ṣe èdè bàbá mi. A, B, D, E, F, G, B. Èdè òyìnbó kì í ṣe èdè bàbá mi. Òyìnbó mu tí bàbá mi mẹ́kọ́. Good morning, sir. Wípé mo gbóyìnbó.